Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún wa. Òtítọ́, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jáde táwọn èèyàn ti nípa ìrìn àjò Oríyọmí Hamzat àti Queen Naomi. Àwọn èèyàn ti sọ̀rọ̀ lóríṣiríṣi, but ọ̀pọ̀ èèyàn ń sọ̀rọ̀ lórí pé ó rí bákan, kò rí bákan. Àwọn kan tiẹ̀ sọ pé lára àwọn ọ̀rọ̀ táwa ń gbọ́ káàkiri táwọn èèyàn ń sọ, àwọn kan ní òun àti gọ́vnọ̀ Ṣèyí Mákindé ni wọ́n jọ ń jà. Wọ́n ní kinní kan ni gọ́vnọ̀ fẹ́ fi ṣe báyìí fún Oríyọmí. Ní Tinubu ó ní ó wà nídìí ọ̀rọ̀ bóríyọmí ṣe wà ní àhámọ́. Àwọn kan ń sọ lóríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ. Àwọn kan sọ pé kò yẹ kí gọ́vnọ̀ ó ṣe bákan, kò yẹ kí gọ́vnọ̀ ó ti Oríyọmí mọ́lé. Naomi, olórí Ọọ̀ni of Ifẹ̀ tẹ́lẹ̀, pé kò yẹ kó wà ní ìpele tó. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ káàkiri orí ọ̀rọ̀ Adédoyin, òun ló fa Yomi fi wà ń bẹ̀. Kìnìún kan ṣẹ̀ mọ̀ pé Yorùbá ní bá a bá mú ẹyin sọ́wọ́ ọ̀tún, tá a fi ẹ̀yìn sọ́wọ́ òsì, tá a wá fẹ̀yìn rìn Ìbàdàn, tá a fi rìn dé sẹ́yìn, ẹni tí ò ní yin ni kò ní yin ni. Ohun tí mo fẹ́ ṣàlàyé fún wa ná, ẹ rí i pé tẹ bá wo àkọlé ìwọ̀nba ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, àṣírí alágbára padà tú. Kí ni àṣírí alágbára? Bí alágbára kan bá tiẹ̀ wà ní kọ̀rọ̀ kan tó lóun fẹ́ fìyà jẹ Oríyọmí Hamzat, tó lóun fẹ́ fìyà jẹ Queen Naomi, ó yẹ àgangan lè mọ̀ pé kí n a lè fi kojú alágbára yẹn. Ṣẹ́rí bí ọ̀rọ̀ bá kanlẹ̀ tó bá kòkè, wọ́n ló níbì kan tá a máa ń gbé sí. Bí Ọlọ́run ti ń bẹ láàyè, gbogbo ẹni tó bá gbàgbọ́ nínú ọ̀rọ̀ yìí, mi ò mọ ibi tí fọ́nrán ọ̀rọ̀ yìí lè dé, mi ò mọ ọ̀dọ̀ ẹni tó lè dé. Tó bá ṣeé ṣe tí Oríyọmí Hamzat bá lè bá fídíò yìí pàdé, ẹ̀yin tẹ́ ẹ lè bá Oríyọmí sọ̀rọ̀, ẹ kọ́pì rẹ̀, ẹ jẹ́ kó Oríyọmí orí ọ̀kẹ́ ṣèdọ́dọ̀ rẹ̀. Ọlọ́run sọ pé àwọn èèyàn kan, n tí ń bá rí ni mo máa ń wí, n tí ń bá rí mi ò ní sọ. Àwọn èèyàn kan ń dòdò wípé kí Oríyọmí kó má jáde níbi tó wà, nítorí pé wọ́n mú nǹkan tí ò jọra wọn, wọ́n fi ń wéra wọn. Àwọn èèyàn kan ń dòdò wípé àsìkò rẹ̀ ló dé òun, ṣe bí wọ́n bẹ́ẹ̀ ṣe báwọn alágbára kan pè é lórí ọ̀rọ̀ Adédoyin tí ò gbọ́. Case Adédoyin yàtọ̀ sí case tó ṣe, ó yàtọ̀ síra wọn. Àánú lóríyọmí Hamzat fẹ́ ṣe, àánú ni Queen Naomi fẹ́ ṣe. Gbogbo wa la dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n ni wípé ẹni tí ò bá tí ì sinmi owó wá tó sì ń bẹ láyé yìí, ó mi kó má fi ẹlẹ́wọ̀n sí yẹ̀yẹ́. Ẹni tí ò bá tí ì sinmi owó wíwá tó ń bẹ láyé tó sì mí, kó má fi ẹlẹ́wọ̀n sí yẹ̀yẹ́, torí pé at any time, bóyá nípa ọ̀tẹ̀ ayé kórìíra, nípa ìlara, nípa òtítọ́, èyí lè bá èèyàn níbi téèyàn ò fẹ́. Lórúkọ Olúwa, èmi àti yín, a ò ní dèrò ẹ̀wọ̀n. Ohun tó ṣẹlẹ̀ sórí Yọmí yìí, ohun tó ṣẹlẹ̀ sí Queen Naomi, kò sẹ́ni tí ò lè ṣe, kò sẹ́ni tí ò lè ṣe, torí gbogbo wa la máa ń hà nǹkan. Gbogbo ẹni tó bá ní change tìntìntìn lọ́wọ́, kódà kìí ṣe tí tó bá sáà ní nǹkan kan tó yẹ pé ó jẹ tàárọ̀, ó ṣẹ́kù fún ọ lọ́sàn-án, wàá rí àwọn tẹ́bi ń pa. Téèyàn bá níbẹ̀rù Ọlọ́run tó pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà ní tí ń ṣẹlẹ̀, àìmọye èèyàn ló ń kálukú wọn àǹkan fún. Ká tó sọdún, ó ní iye bag of rice táwa gan há ní church lọ́dọ̀ wa tí ò ń sọ̀rọ̀ bóyá 10 bag of rice téèyàn á. Àyè ṣe nǹkan tiwa ní yanyanyan pé a fẹ́ pariwo kí gbogbo ayé ó lè rí wa pa a fẹ́ ṣe nǹkan báyìí. Àìmọye àwọn tá a fún lówó. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ fà ọ́ ni pé kò sẹ́ni tí kì í há nǹkan. Gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí tó sọ ọdún tó pẹran léyà, ẹ má jà gbà wípé èèyàn lè gbóúnjẹ ọdún fẹ́ míì kó jẹ́ pé àìsàn kan ti wà lára rẹ̀, ó jẹ́ oúnjẹ ọdún tán, àìsàn yẹn padà yọjú jáde, kíru ẹni bẹ́ẹ̀ wá lọ kú sáwà lápá ni. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni pé àyìn náà àwa náà aṣọ ọdún lọ bá àìmọye èèyàn tá a fún lóúnjẹ. Ó tiẹ̀ wá tí wá jẹ́ pé ti fẹ́ mú àánú gan mọ́ dẹ́rù bàyàn. Lórúkọ Olúwa, àtèmi àti ẹ àní wọnú ìyà ìmọ̀dí. Ayé ò ní fìyà ìmọ̀dí jẹ wá. Jẹ́ ń sọ, tó bá ń dáa fún ọ, tó bá lò lọ́ta, irọ́ ni o. Tó bá ń ṣe dáadáa, tó ń sòótọ́, tó lò lọ́ta, irọ́ ni o. Tó bá jẹ́ èèyàn kan tó jẹ́ pé o máa ń ṣeré, o máa ń ṣàánú, inú ò mọ̀ bí àwọn kan nítorí pé o ṣàánú àwọn kan. Òun ló fi jẹ́ pé gbogbo wa ìtọ́ Ọlọ́run sọ fún èmi leléyìí. Ẹ rí i pé nígbà táìmù Àdùkẹ́ Gold tí mo jáde, ọ̀rọ̀ tó pọ̀ padà jáde lẹ́yìn rẹ̀. Mo sọ àwọn ọ̀rọ̀ kan, èmi ò ń ṣàdédé jáde. Tí ò bá jẹ́ pé ọ̀rọ̀ bá jẹ́ ìtọ́lúwa bá sọ fún mi tí mo dẹ̀ Rí i pé ntọ́lọ́run fẹ́ kí n wí nì. Bí Ọlọ́run ti ń bí ẹ̀mí ẹ̀ ṣe wà láàyè, mi ò mọ tẹ́lómi lè máa sọ, mi ò mọ ìran tọ́lọ́run lè fi hàn wòlíì mi. Ṣùgbọ́n ẹ bá mi ṣíà fídíò yìí kó dọ́dọ̀ Oríyọmí Hamzat. Ìtọ́lọ́run sọ pé ní on the 13 yìí, bí Olúwa ti ń bẹ láàyè, Olúwa ní ká lọ béèrè fún àánú. Ó ní ká béèrè fún àánú lórí ọ̀rọ̀ Oríyọmí àti Naomi, nítorí pé àwọn alágbára kan ń bẹ nídìí ọ̀rọ̀ yẹn. Kódà wọ́n ti fẹ́ tìbọnú ọ̀rọ̀ òṣù. Ẹ mọ̀ wò pé Ṣèyí Mákindé bóyá kò gbára àbí kò dá sí, àbí Ṣèyí Mákindé dá sí. Èèyàn èèyàn ní Ṣèyí Mákindé, èèyàn tó dẹ̀ dá ní Ṣèyí Mákindé. Àwọn kan fẹ́ máa tẹnu àbùkù lu gọ́vnà Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé òun ṣalábòsí. Ṣèyí Mákindé dẹ̀ dúró torí ọmọ. Ẹ má jẹ́ ká gbàgbé pé nígbà ayé Ajímọ̀bí tí Oríyọmí, irú ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ tó jọ mọ́rọ̀ pé Oríyọmí ló pa ọmọ, Oríyọmí kọ́ ló pa ọmọ, tó gbé Oríyọmí dé ọgbà ẹ̀wọ̀n Agodi nígbà náà. Ṣèyí Mákindé yìí jẹ́ ọ̀kan pàtàkì nínú ẹni tọ́lọ́run ń lò fún Oríyọmí láti jáde kúrò nínú ọgbà ẹ̀wọ̀n. Ó jáde kúrò ń bẹ̀, ó dúró ti Oríyọmí. Ọlọ́run sì lò ó láti sọ Oríyọmí di ènìyàn pàtàkì pẹ̀lú àtìlẹ́yìn tó láti pàṣẹ Ṣèyí Mákindé nínú bí Ọlọ́run ṣe rán Ṣèyí Mákindé Oríyọmí Hamzat. Tẹ́ bá wá wò, tẹ́nìkan bá sọ pé oore Ṣèyí Mákindé ẹ kò ṣe dáadáa, kò ṣe kinní kan, á jẹ́ pé ń tọ̀hún ń jẹnu rẹ̀ ń yà ni. Kò sẹ́ni tí ó kọ́lé tí ó wàá wù ilé tó dáa tó jẹ́ ìwúrí fún ara òun wó ilé yẹn. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ. Ṣèyí Mákindé ń gbìyànjú, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ti di odò ọba kún. Iṣẹ́ ọba ò ṣeé má jẹ́, odò ọba ò ṣeé rọ́lù. Ṣùgbọ́n ẹ jẹ́ ń jíṣẹ́ tọ́lọ́run rán mi. Ẹ bá mi share fídíò yìí, ẹ kọ́ tiẹ̀, ẹ share fídíò yẹn kó Oríyọmí Hamzat. Ọlọ́run sọ fún mi pé kí Oríyọmí Hamzat kó béèrè fún àánú. Àánú ni kó béèrè fún. Kó sàmọ́ sọ pé kó máa béèrè fún àánú. Ọlọ́run wa, Ọlọ́run ọba tó jọ ni wá, tó jọ dá wa, kó ṣẹlẹ́rìí láàrin wa. Ó ní kí Queen Naomi náà kó máa béèrè fún àánú. Gbogbo ìwọ tó bá wá fẹ́ràn Oríyọmí dénú, ó ní ká máa béèrè fún àánú, torí pé Ọlọ́run ti ṣí ilẹ̀kùn ìtúsílẹ̀ Oríyọmí àti láti on the 13 month tá a wà yìí. Láti on the 13, Olúwa fi hàn mí pé a ti ṣílẹ̀kùn yẹn. Mo wá rí, mo rí àlá kan, apẹ̀rẹ̀ yẹn, mo rí pé àwọn èèyàn ń kó èso sínú rẹ̀, èso orí ti ọ̀gẹ̀dẹ̀, ọsàn, ápù, wọ́n ń dájọ́ sínú apẹ̀rẹ̀ yẹn. Ìgbà tí wọ́n wá ń dájọ́ sínú apẹ̀rẹ̀ yẹn, mo wá ń béèrè pé Olúwa, kí ni ìtumọ̀ eléyìí? Ní ìyẹn kún, mo rí pé wọ́n gbé apẹ̀rẹ̀ yẹn lójú ìran yẹn. Mo rí pé ẹnìkan gbé apẹ̀rẹ̀ yẹn wọlé. Mi ò rí ibi tí inú ilé yẹn, mi ò rí, ṣùgbọ́n wọ́n gbé apẹ̀rẹ̀ yẹn wọlé. Lẹ́yìn ìgbà wọ́n gbé apẹ̀rẹ̀ tí èso kúnnú rẹ̀, oríṣiríṣi ọwọ́ ló ń dá èso jọ sínú apẹ̀rẹ̀ yẹn. Nígbà tí wọ́n wá gbé apẹ̀rẹ̀ yẹn wọlé tán, tí wọ́n gbé wọ inú ilé yẹn, mo rí pé mo rí Oríyọmí Hamzat àti Queen Naomi, wọ́n jáde, ọ̀pọ̀ èèyàn dẹ̀ ń bá wọn yọ̀. Now Ọlọ́run sọ fún mi pé àánú ni ká béèrè. Ìgbà tí mo wá ń béèrè pé Olúwa, kí ni ìtumọ̀ èso tí wọ́n nu àpẹẹrẹ? Olúwa ní èso yẹn ní ẹnu àwọn èèyàn tí wọ́n ń béèrè fún àánú, tí wọ́n ń béèrè fún àánú. Olúwa ní ká má rojọ́ pa àjàre o. Olúwa ní ká má rojọ́ pé àjàre, pé ah, Oríyọmí ò ṣẹ̀. Lọ́dọ̀ tèmi, tán bá ní kí n dá ẹjọ́ yẹn, màá ní Oríyọmí ò ṣẹ̀. Lọ́dọ̀ tiẹ̀, tán bá ní o dá ẹjọ́ yẹn, màá ní Queen Naomi ò ṣẹ̀. Àbí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, Queen Naomi gan ò tí ì dé fi ṣẹlẹ̀. Ṣùgbọ́n Olúwa ní ká má rò yẹn o. Ó ní àánú béèrè, ká sì sọ fún Oríyọmí Hamzat fún rẹ̀ pé kó máa béèrè fún àánú. Kí Ọlọ́run kó ṣẹlẹ́rìí láàrin wa, kí Ọlọ́run kó jẹ́ ẹlẹ́rìí láàrin wa. Now ẹ gbọ́, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ Oríyọmí Hamzat. Ìrànlọ́wọ́ tó o lè ṣe ni pé kó o ṣíà rẹ̀ fẹ́ lòmíì. Èmi ìdédé jáde, mi ò sínú ẹni tí kàn máa ń wá pé kí n rọ̀. Tí n bá wà lórí Facebook, màá ṣe short prayer, reels, màá ṣe tẹ́ mi lọ́rùn. Ìtọ́lọ́run bá ti sọ fún mi, màá fi ṣe prayer fún èèyàn. Mi ò ń ṣe wòlíì àparọ́ jẹun lórí ìran, mọ́ sọ̀ràn ìran kò tọ́, mọ́ sọ fún yàn. Máa bá lálàá, ó lè pè mí kí n bọ́ túmọ̀ àlá rẹ. Àlá rẹ ní í ṣe nínú ayé rẹ ju kó o máa wá wòlíì kí lọ. Ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat, ìran tí Ọlọ́run fi hàn mí lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti Queen Naomi ni pé Olúwa ní fún àánú. Olúwa ní kán béèrè fún àánú. Ó ní kán má sọ nǹkan kan ju pé kán máa béèrè fún àánú lọ. Bí Ọlọ́run ti ń bẹ láàyè, Ọlọ́run ní ilẹ̀kùn yẹn ti ṣí láti on the 13 January yìí láti tú Oríyọmí sílẹ̀ láti ọ̀run wá, àti tú sílẹ̀ láti ọ̀run wá. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa wípé Ọlọ́run ti dáhùn àdúrà Dánẹ́ẹ̀lì láti ọjọ́ kìíní tí Dánẹ́ẹ̀lì ti béèrè níwájú Ọlọ́run. Ṣùgbọ́n balógun Páṣíà ṣèdènà, kò jẹ́ àdúrà yẹn, èsì àdúrà yẹn ó tètè dọ́dọ̀ Dánẹ́ẹ̀lì. Kí ló dẹ̀ fi ṣèdènà yẹn ni pé kí Dánẹ́ẹ̀lì lè bá a kú sínú ààwẹ̀ tó wà, kó lè bá a ṣẹ́rí padà, kó ìgbàgbọ́ rẹ̀ lè bá a sọnù níwájú Ọlọ́run. Ẹ pé tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ yìí, a mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ níbì kan. Gómìnà Ṣèyí Mákindé, Ọlọ́run ò ní fi yín sílẹ̀, Ọlọ́run ó túnbọ̀ dúró tì yín. Ẹ ó tukọ̀ Ọ̀yọ́ State ní àtúnyè. Wọ́n ní jagunjagun ò gbọ́dọ̀ ṣe bí ẹrú, ìran ọba kan ò ní ṣe bí ẹrú. Ojú tẹ́ ọ̀rọ̀ yìí ju àwa lọ, àyàfi tọ́lọ́run bá fi hàn wá. Ọlọ́run ó bá dé, Ọlọ́run ó sì ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat. Ẹ má wàá jẹ́ káwọn èèyàn ó sọ bọ́n ṣe ń sọ. Àwọn kan sọ pé bó bí gọ́vnà Ṣèyí Mákindé bá ti lu àwọn èèyàn tán tó fi wọ́n gòkè tán, drop wọn ni yóò pa wọ́n tì ní. Ṣé bẹ́ẹ̀ rí bó ṣe ṣe first lárí torí Yomi Hamzat náà ló dé yìí? Bẹ́ẹ̀ kọ́ o, bẹ́ẹ̀ kọ́ o. Gbogbo èèyàn mọ̀ pé arọ àfojúdọba lọ́ba máa ń bá wí. Ẹ sì bá Òsínlárì náà wí ni, kì í ṣe pé bóyá ẹ ní ikú rẹ̀ ló wù yín, bẹ́ẹ̀ kọ́. Ọ̀rọ̀ Oríyọmí Hamzat ọmọ yín ni, àkọ́bí yín ni, torí pé iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe nínú ayé Oríyọmí Hamzat, gbogbo ìdílé Hamzat ò lè gbàgbé, gbogbo Ọ̀yọ́ State ò lè gbàgbé, gbogbo ìlú Ìbàdàn ò lè gbàgbé. Mo tara sí yín lórí ọ̀rọ̀ yìí, ẹ ò wá ní jẹ̀bi, ẹ ò ní jẹ̀bi. Oríṣiríṣi ọ̀rọ̀ mo rẹ́nìkan tó sọ̀rọ̀ tó ní ẹ Gọ́fẹ́ Ṣèyí Mákindé nígbà tẹ́ wá sí tọ́rọ̀ kan ṣẹlẹ̀ ní Gàngàn, ṣe bí ẹ̀yin tẹ́ sọ pé ọ̀lẹ́ máa ń dúró lé lórí ipò kan ló yẹ kẹ́ ẹ wà. Kò mọ iyì kò ẹni tó sọ yẹn, ẹ ká sọ pé orú ẹnu ló gbé, kò mọ tán pè ní aláṣẹ. Ẹni tó bá mọ tán pè ní aláṣẹ yóò mọ̀ pa aláṣẹ ìkúburú ṣe nǹkan, torí pé bàbá gbogbo ìlú lẹ jẹ́. Ṣe mọ̀ pé inú ìlú kan tí ọba wà, oríṣiríṣi èèyàn ni ó wà ńbẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ gómìnà, ẹni tó rí rẹ̀ pé ńbẹ̀ ńbẹ̀, ẹni tó rí rẹ̀ ò pé ńbẹ̀ ńbẹ̀, ẹni tó lo èèyàn ńbẹ̀ ńbẹ̀, ẹni tó lọ́pọlọ tí ò lọ́pọlọ ńbẹ̀ ńbẹ̀, ẹni tọ́pọlọ rẹ̀ ń kó àkúnwọ́ sílẹ̀ ńbẹ̀, ẹni tọ́pọlọ rẹ̀ òkun tó ńbẹ̀ ńbẹ̀. Ẹ wá mọ̀ wo gbogbo ohun tẹ́lòmíì ń sọ. Oríṣiríṣi ọ̀rọ̀ là ń gbọ́, là ń rí. Mo tiẹ̀ bá kan pàdé lórí afẹ́ náà ni tó ní ẹ use and drop ń Ṣèyí Mákindé, ṣe bí ọ̀sẹ̀ ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n òtí ẹ̀ náà ló dé òun, ẹ rí i pé kò ní í jáde kinní kan. Mo wò ó, mo rẹ́rìn torí mo mọ̀ pé kìí ṣe bẹ́ẹ̀ ni Ṣèyí Mákindé ṣe rí. Ṣèyí Mákindé ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró ta agbára ọ̀run, mo kí yín o. Fóònù yẹn gbóná táìmù yẹn ni ẹ jẹ́ n start mọ́tò pé a kì í tẹ́ ìsì bọ́tẹ́ ẹ̀ ní bínú torí voice yẹn. Tá a bá ti start mọ́tò nsìn, ariwo yẹn mò ń wò pé ó lè fẹ́ máa wọnú kíní láwa àṣà àmọ́ temperature Nàìjíríà. Lórúkọ Olúwa kò ní bàjẹ́ fún gbogbo wa. Kí ni nǹkan tí mo fẹ́ fàyọ lórí ọ̀rọ̀ yìí? Ṣèyí Mákindé kò lọ́wọ́ nínú kí Oríyọmí Hamzat ó má jáde, kò lọ́wọ́ nú ẹ̀. Gbogbo gbìyànjú tí Ṣèyí Mákindé ń ṣe, Oríyọmí ó sì jáde. Ẹ má gbàgbé pé kì í ṣe pé Oríyọmí ti ṣiṣẹ́ fún Ṣèyí Mákindé o tẹ́lẹ̀ nígbà ìbò àkọ́kọ́. Ṣèyí Mákindé tó lọ lo gbogbo ìgbìyànjú àti ìjọmọnìyàn pé bó o na láàánú olóore ó ṣe kú sípò kà láti yọ Oríyọmí Hamzat jáde àti láti láàrin náà jáde kúrò ní ọgbà ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n kan àwọn ọlọ́pọlọ kúkú kan lọ ń rò wípé ẹ ṣe bọ́gbà ẹ̀wọ̀n tó ti mú Ọ̀sìlárì jáde ló dá Ọ̀sìlárì padà sí, bẹ́ẹ̀ kọ́. Ṣe bọ́gbà ẹ̀wọ̀n tó ti mú Oríyọmí Hamzat jáde ló dé Oríyọmí Hamzat padà sí, bẹ́ẹ̀ kọ́ o. Ṣèyí Mákindé ìsàbìbì sólóore o, aláàánú mẹ̀kún Ṣèyí Mákindé. Mo rántí pé tí Ṣèyí Mákindé ti ń ṣàánú kéèdì gómìnà, mo rántí ìṣẹ̀lẹ̀ kan ní 2010 ní àdúgbò nílùú Ìbàdàn, Apẹtẹ. Bíríìjì kan wá já ní Apẹtẹ yẹn. Gọ́vnà Ajímọ̀bí ló wà lórí oyè nígbà náà. Ajímọ̀bí wá ní kò sí wọn, bíríìjì yẹn ṣe já, gbogbo àwọn ará community Apẹtẹ ń jẹ ìyà, kò sí ọ̀nà tó wà, ọ̀nà yẹn ò dáa débi pé wọn ò kò sí mọ́tò tí Ṣèyí Mákindé dẹ̀ lọ ra àwọn mọ́tò tuntun tuntun.
Ó ní kó mọ wá kó àwọn student, kó gbé àwọn èèyàn láì gbowó ní tó ń fepo sínú àwọn mọ́tò bọ́ọ̀sì yẹn. Ẹ̀yìn ìgbà yẹn ni gọ́vnà Ajímọ̀bí ló ṣẹ̀ wá ní káwọn mọ́tò kan mọ́ gbanú University of Ibadan kan ṣẹ̀ mọ́ wá sí Apẹtẹ. Ìyẹn ni pé tí ò tí àwọn kan tí wọ́n ń ṣe àwọn tó dáa kan, àwọn èèyàn kan ò ní í ṣe ń tó tọ́ àti ń tó yẹ. Pé Ṣèyí Mákindé is a very good governor, is one of best governor tá a ní lọ́yọ̀ State tá a ti nírú ẹ̀ rí, one of best governor tá a ní lọ́yọ̀ State. Kò sì ní fi orúkọ ìbànújẹ́ kúrò lórí ipò náà. Ó ní ṣe gọ́vnà Ajímọ̀bí gbìyànjú nípa tiwọn, ó gbìyànjú o pé ìpìlẹ̀ tí gọ́vnà Ajímọ̀bí fi ilẹ̀, ó ní Ṣèyí Mákindé ń tẹ̀lé, kò condemn ẹ̀, ó ní Ṣèyí Mákindé ṣe ríṣẹ́ ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ gbogbo wọn sòótọ́ ọ̀rọ̀ níbi tó wà. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ó du ọba ní Ṣèyí Mákindé, ó du ọba ò ṣe é rọ́ọ̀lù, iṣẹ́ ọba ò sì ṣe é mọ̀ jẹ́. Ṣùgbọ́n o, ohun t'Olúwa rán mi pé ká lọ béèrè fún Ṣèyí Mákindé, àká fún Oríyọmí Hamzat àti fún Queen Naomi, ó ní àánú. Ó ní apẹ̀rẹ̀ tí mo rí táwọn èèyàn ń dá èso jọ sínú ẹ̀. Olúwa sọ fún mi pé ẹnu àwọn èèyàn tí wọ́n fi ń béèrè fún àánú ni èso yẹn. Bẹ́ẹ̀ wá kún àánú ò ìgbà nǹkan tì níwájú Ọlọ́run. Lóòtítọ́ mọ̀jẹ̀ kẹ́nìkan kan tó àwọn alágbára kan bẹ́ńdì ọ̀rọ̀ yìí tí wọ́n sà ń fún náà mọ̀ wípé àfi kí wọ́n ṣèdájọ́ Oríyọmí lórí ọ̀rọ̀ àìmọwọ́mẹsẹ̀. Ẹ mọ̀ wàá gbàgbé pé tó o bá ní Oríyọmí ò ṣẹ̀ lóòótọ́, Queen Naomi ò ṣẹ̀ lóòótọ́, àkàìmọye èèyàn ní ń bẹ lọ́gbẹ́ lórí ọ̀rọ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Sórí yóò bá mọ gbàdúrà kan, wọ́n ní irọ́ tí wọ́n pamọ́ ni tí ó jọ ni. Ọlọ́run mọ̀jà yóò pamọ́ wa, pamọ́ wọ̀ náà. Gbogbo ìwọ tó bá ọ̀rọ̀ yìí pàdé, tó o sì láǹfààní láti béèrè fún àánú, kódà kó ṣèjì ìṣẹ́jú kan pé Ọlọ́run fi àánú mú Oríyọmí Hamzat àti Queen Naomi jáde, kó o sì fàánú pa náà. Gbogbo àwọn òbí tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí, Ọlọ́run ó tù wọ́n lójú, Ọlọ́run ó tù yín lójú, Ọlọ́run ó sì fi àwọn ọmọ tó kù pa yín lẹ́rìn. Ẹ já gbà pé ohun tí ó ṣẹlẹ̀ ò ní ṣàìmọ́ ṣẹlẹ̀ o. Àtìrẹ́ àgbẹ̀ ni l'Ógùn State, fúnra ẹ̀ ló ṣe èlùbọ́, fúnra ẹ̀ ló ṣe èlùbọ́, fúnra ẹ̀ ló ní ìyàwó ẹ̀ dáná èlùbọ́ tí wọn ò ṣẹ̀ mọ́ jẹ ni. Gbogbo wọn dẹ̀ jẹ èlùbọ́, wọ́n jẹ àmàlà tán, gbogbo wọn sì kú nínú ilé. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe ń ṣẹlẹ̀. Ẹ já mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ibi kò nílé o. Ọlọ́run yóò dúró ti gbogbo ìdílé náà. Mo sì mọ̀ pé gọ́vnà wa, gọ́vnà amẹ̀tọ́ ni, yóò tún ní ọ̀nà káàbí kejì, yóò àwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí nínú Oríyọmí Hamzat fún rẹ̀, àá yóò tù wọ́n nínú. Ẹ mọ̀ wàá jẹ́ ká fi ibi sólóore. Gbogbo ènìyàn, ẹ já béèrè fún àánú fún Oríyọmí Hamzat àti Queen Naomi. Àgbọ̀n nínú Ọlọ́run, Olúwa ní ilẹ̀kùn ìtúsílẹ̀ wọn, ó lóun ti ṣí láti on the 13, láti 13, but àwọn balógun Persia kan ń dúró dúró pé kí wọ́n mọ̀ pé Oríyọmí ó padà jáde. Mo fi Ọlọ́run tó dá mi ṣẹlẹ́rìí, mo fi ọba tó láyé àtọ̀run búra, Oríyọmí ó jáde kó nbí tó wà, yóò jáde. Ṣùgbọ́n àfẹ́ kó pẹ́ jù, kó bá a sì sọ, kó má bàa sí ọ̀rọ̀ sọ sí Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀ tó fi àánú gbé dìde, kó má bàa rò pé bóyá Ọlọ́run kọ̀ òun sílẹ̀. Ṣẹ̀ǹpé tí ṣòro bá pọ̀ lápọ̀jù, born again ṣẹ̀ṣọ́. Ẹ rí i pé Jésù gan fúnra ẹ̀ sọ̀rọ̀ kan lórí àgbélébù, ó ní bàbá, ó lè ṣe tó fi kọ̀ mí sílẹ̀. Kì í ṣe pọ́lọ́run kọ̀ sílẹ̀. Téèyàn bá ti ń retí pé ó yẹ kí n ti bọ́ kúrò nínú ìyà yìí, ó yẹ kí n ti jáde kúrò nínú ìṣòro, ohun tí yóò ṣẹlẹ̀ ni pé èèyàn ò wò pé bóyá òun ò tiẹ̀ lọ́lọ́run mọ́, pé àbí tí mò ń ṣe yìí gan. Tí wàá lọ dá májẹ̀mú pé tí n bẹ́ẹ̀ lè jáde, mi ò sì ní ṣe nǹkan tí mò ń ṣe yìí, mi ò ní ràn àwọn èèyàn lọ́wọ́ mọ́, mi ò ní jàfẹ́tọ̀ ẹnìkankan mọ́. Ṣe mọ̀ pé májẹ̀mú yẹn, Sátánì yóò fòǹtẹ̀ lù ú, ó ti di ẹni tí ò ní lè ṣe mọ́nu. Bẹ́ẹ̀ náà dẹ̀ nínú ò ní lè débi tí ń dé. Mo sọ̀rọ̀ kan nínú program kan, mo ní òtítọ́ ni pé ògo Oríyọmí, ìràwọ̀ tó Oríyọmí mú wá, ó mọ́ ní challenges nínú oore náà sì ni, ṣùgbọ́n yóò wá bọ́ nínú eléyìí náà. Bẹ́ẹ̀ lọ́lọ́run wá nípa ògo yẹn, ògo yẹn ó tún bọ̀ tán sí ni. Àìmọye ẹni tó jáde tó jẹ́ pé kán fi lè mọ̀ wọ́n ni wọ́n jáde sí, kì í ṣe fún ìfẹ́ Oríyọmí. Àìmọye ẹni tó lọ kí Oríyọmí níbi tó jẹ́ pé fẹ́fẹ́rìtì lásán ni. Àwa tá à ń gbàdúrà fẹ́nu, Ọlọ́run ó ṣẹlẹ́rìí láàrin wa. Mo sọ fún jọ odidi ìjọ àgbàdúrà fún Oríyọmí Hamzat àti Queen Naomi, nítorí pé gbogbo wa pátápátá, ẹni náà bá ti máa ń ṣoore, ẹja mọ̀ mọ̀ pé ọ̀tún fẹ́ àwọn kan bẹ tó pé wọ́n lè ṣe, wọ́n lè ṣàánú, wọ́n lè ṣoore. Ìṣubú àwọn tí ń ṣoore ni wọ́n ń wá. Ọlọ́wọ́ ẹ bá mi share fídíò yẹn kó dé ọ̀dọ̀ Alhaji Oríyọmí Òkìkí ọmọ Amusa kò ní kú léwe o. Kúnlé Hamzat kú léwe, kò dàgbà, ṣùgbọ́n Oríyọmí Hamzat ò ní kú léwe, nítorí àánú yóò gbé débi tí ń lọ, yóò gbé débi gíga. Ó ṣe bẹ̀rẹ̀ ni. Oríyọmí Hamzat yóò débi tí ń lọ láyé níbi gíga. Queen Naomi náà, àyànmọ́ àti kádàrá rẹ̀ kò ní dohun ìsọ̀rọ̀ òdì sí i. Àwọn èèyàn yìí, wọ́n ní tí Ọlọ́run ti yàn wọ́n fún, torí pé tẹ́ ẹ bá wo Queen Naomi, you will know that the woman is a very special woman. It's not ordinary, she's not ordinary woman. Bí Olúwa ti ń bẹ láàyè, àmì wo ògo ni yóò wá borí àmì, yóò sì di ẹni gíga láyé. Mo mọ̀ pé àyè ó gba Queen Naomi jákèjádò ayé. Ohun tó wù ú lọ́kàn láti máa ṣe, yóò máa ṣe, gbogbo àgbáyé ó dẹ̀ bá tẹ́wọ́ gbà á lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi béèrè fún àánú lórí Oríyọmí Hamzat àti Queen Naomi. Àánú nìkan lolúwa ní ká máa béèrè fún. Ó lóun ti ṣílẹ̀kùn ìtúsílẹ̀ rẹ̀ láti on the 13 month yìí. Ẹ wá já tètè dànù yẹn gẹ́gẹ́ bí mo ṣe rí nínú ìran pé à ń dájọ́ àánú yẹn sínú apẹ̀rẹ̀. Tá a bá ti lè rí àjọ àánú yẹn dá tó kún, bí Ọlọ́run ti ń bẹ láàyè, bí Ọlọ́run ti ń bẹ láàyè, Ọlọ́run ó gbé Oríyọmí Hamzat àti Queen Naomi jáde. Àṣírí àwọn alágbára ti tú nítorí pé Ọlọ́run ti sọ̀nà àbáyọ. Àṣírí àwọn alágbára ti ń bẹ ń di ọ̀rọ̀, àwọn àríjẹ nídìí ìbàjẹ́, ọmọ òkun sì ka èèyàn tí wọ́n pe Oríyọmí Hamzat, tí wọ́n ń dúnkokò mọ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè, lórí ọ̀rọ̀ Adédoyin. Wọ́n wá ń wò pé tiẹ̀ náà ti dé, òfin ti mú lọ́wọ́, àwọn ò ní jó bọ́m̀bẹ̀ yegede. Ọlọ́run ti tú Oríyọmí sílẹ̀ o. Oríyọmí ó jáde láì ní ní ìpalára, ògo rẹ̀ ò sì ní kú, yóò sì tún ṣe ìrànlọ́wọ́ aláìní àti ran àwọn aláìléèyàn lọ́wọ́ gẹ́gẹ́ bí olùgbèjà àwọn aláìlẹ́nìkan tí Ọlọ́run gbé Oríyọmí Hamzat fún. Ọlọ́run ó sì tún lo Oríyọmí Hamzat fún ìpalẹ́rìn ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí orílẹ̀-èdè Nàìjíríà yìí, àgàgà nílùú Yorùbá lápapọ̀ àti nílùú Ìbàdàn. Ọlọ́run lòun ti túlẹ̀, ṣùgbọ́n gbogbo wa ẹja máa gbójú sí ojú ọ̀run pé àánú tí kò ṣeé dá dúró, àánú agbára ọ̀run. Ìwọ kan sọ, bó bá jẹ́ pé ìṣẹ́jú kan ló fi lè pé àánú agbára ọ̀run dá sí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti Queen Naomi, bá wa mú jáde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, kí Ọlọ́run wá ṣẹlẹ́rìí láàrin èmi àti ẹ, á dára fún wa. Bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọ̀rọ̀ Oríyọmí Hamzat á ó yọ̀ láìpẹ́ yìí, toró ti já sí ayọ̀. Bí Ọlọ́run ti ń bẹ láàyè, á ó yọ̀. Tẹ́ ẹ wá jẹ́ followers agbára ọ̀run, tẹ́ ẹ̀ ń retí mi tipẹ́tipẹ́, ayé òfò òótọ́ ni o. Mo la àwọn ìlà kọjá kan lórí àwọn òótọ́ ọ̀rọ̀ kan tí mo sọ, tí wọ́n ta ọfà tí mo sì mọ̀. Ọlọ́run dẹ̀ fi àwọn èèyàn tó ṣiṣẹ́ yẹn hàn mí ju ìran, ṣùgbọ́n mo fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Èmi náà ní kò ń ṣe pé bóyá Ọlọ́run ò jẹ́ kó gba nǹkan ayọ̀ dànù lọ́wọ́ mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n fún àwọn òótọ́, àwọn wòlíì èké, àwọn wòlíì àparọ́ ìran, àwọn wòlíì ká máa wòrò, àsìkò ń bọ̀ tẹ́ máa rí mi padà bí Olúwa ti ń bẹ láàyè. Kì í ṣe tikú, kì í ṣe tàrùn. Ṣùgbọ́n gbogbo olótìtọ́ Yorùbá lólóyìí ìlẹ́ni, wọ́n mo mọ̀ pé wọ́n kọlù mí, ṣùgbọ́n Ọlọ́run ò fi mí lẹ̀. Oríṣiríṣi ọfà ni wọ́n ta, màá mọ̀ sọ fún bí àwọn ọfà wọn ṣe rí, àwọn nǹkan tí wọ́n fi bá mi jà, máa jẹ́ ẹ mọ̀ tó bá yá tí àsìkò ọ̀rọ̀ bá tó. Ṣùgbọ́n Yorùbá níbi ọwọ́ èèyàn bá tètè kú dà, ó ní mọ́ ti béèrè kú rẹ̀. Ṣùgbọ́n ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ padà o, màá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ padà, òótọ́ ọ̀rọ̀ ó bẹ̀rẹ̀ sí í jáde. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Orúkọ mi ò yí padà, Pastor Prophet EO Agbára Ọ̀run, bàbá agbára ọ̀run náà ni. Gbogbo à ń lọ sí Israel ní on the 28 ní March. À ń lọ sí Israel, a máa touch Jordan fún àdúà. Bóyá wọn náà ń lé nǹkan kan tọwọ́ rẹ ò tẹ́ tó, you fit fly ní àjọ ń lọ. Nọ́mbà you fit fly náà lẹ máa pè lórí fly yẹn, but ẹ bá mi pàdé ní Israel lágbára lọ́wọ́ Ọlọ́run. A jọ gbàdúrà papọ̀. Èmi ò sínú ẹni tó kàn mọ́ ń ṣàdédé ṣe nǹkan. Ẹ wàá mọ̀ pé èdìdí ń bẹ. Bóyá òun béèrè fún nǹkan kan ò tí, àbí o fẹ́ gùn kankan, àbó òun wà nǹkan kan, ìpàdé ó di Israel ní Jordan lágbára lọ́wọ́ Ọlọ́run. Olúwa ó ṣẹlẹ́rìí láàrin wa. Iléeṣẹ́ You Fit Fly, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, òdú ni kì í ṣàìmọ̀, òun ló pákéjì iṣẹ́ yẹn. Bí Olúwa ti ń bẹ láàyè, mi Prophet Emmanuel agbára, àjọ ń lọ sí Israel ni. Tàbá dé Israel yẹn, wàá rí àwọn ìṣẹ̀lẹ̀ ayọ̀ kan tí ó ṣẹlẹ̀. Wàá rí pé bí Jacob ṣe lálàá níjọ́sí, tí àlá yẹn dẹ̀ ṣẹ, Nígbà tó dé Bẹ́tẹ́lì, àlá Jákọ́bù ní Bẹ́tẹ́lì àṣìbẹ̀ǹbẹ̀. Àwọn tá a bá jọ lọ, ẹ mọ̀ pé àwọn àláre tó ti lá tí ò wá sí ìmúṣẹ, wàá mọ̀ pé àlá yẹn máa ṣẹ. Ó ní ọ̀rọ̀, wàá mọ̀ pé Ọlọ́run ló fi ọ̀ fún wòlíì rẹ̀. Ìwọ tó bá fẹ́ pè mí fún ìtumọ̀ àlá àti kílọ̀nà àbáyọ, mo máa ń sọ fún ọ pé mọ̀ wá wò tí yóò mọ̀ fìràn ba ayé rẹ jẹ́, mọ̀ wá kí àlá rẹ ti sọ ojú ọ̀nà fún ọ. Ohun tó gbà lọ́dún yìí o lè má rí gbà ní last year. Àlá rẹ wá ti sọ ìrè rẹ fún ọ. Yín tó o nílò ní kó o mọ̀ túmọ̀ ẹ̀. Tó o bá fẹ́ bá mi sọ̀rọ̀ fún ìtumọ̀ àlá àti ọ̀nà àbáyọ sí àlá mi, àwọn èèyàn ṣe nǹkan dúdú ń bí o, ń yẹ sí ìdẹrù ẹgbẹ́ mi ò láwọn tó ń di ń ta fáwọn nìyẹn. Ṣùgbọ́n o fẹ́ mọ̀ túmọ̀ pátápátá, bólúwa bá ní kó o lọ ṣèdìdí àánú, kó o béèrè fún àánú n tó lè béèrè lágbára ọ̀bẹ́ ẹ̀ lọ, Ọlọ́run ó dẹ̀ ṣẹlẹ́rìí láàrin wa fún ìtumọ̀ àlá àti kí lọ́nà àbáyọ fún àlá mi. Àlá tó ńlá ó ní í ṣe pẹ̀lú ayé rẹ̀. Ó ń la nǹkan kan kọjá, àlá ti sọ ìtúsílẹ̀ fún ọ, ṣùgbọ́n o ò mọ̀ túmọ̀ rẹ̀. Àlá rẹ ti sọ gbèsè tó yẹ kó o gbé, bọ̀ tó rí èèyàn tún fún àtẹni tí ó tọ́ ọ sọ́nà. Ó wá fẹ́ mọ̀ túmọ̀ àlá. Nọ́mbà tó fi bá mi sọ̀rọ̀ lórí WhatsApp mi ni +234 81 081 21088. Fún ìtumọ̀ àlá, o fẹ́ mọ̀ túmọ̀ àlá rẹ, o fẹ́ mọ̀ túmọ̀ àlá rẹ, kò sí ní tó fẹ́ dà láyé tàlá òní kọ́kọ́ láì sẹ́gbẹ́ wòlíì. Torí ẹ̀ kò sẹ́ni tọ́lọ́run ò fẹ́ràn. Bó o bá máa ń lá, o máa ń gbàgbé àwọn ìka ènìyàn ní bẹ́ńdì ọ̀rọ̀ rẹ. Ó ní àdúrà tó ṣe tó fi rántí, tó mọ̀ rántí àlá rẹ padà. Tó bá jẹ́ pé wọ́n máa ń lálàá, bó bá ti wọ́n mọ̀ túmọ̀ àlá rẹ, o máa ń rí i pé o bímọ, o dẹ̀ lọ́mọ lójú ayé, àbó ńlá kan. Àlá ń sọ, àlá máa ń fi àwọn nǹkan kan hàn yàn. Àwọn kan ń bẹ tí wọ́n máa ń pè nǹkan kan ní àlákàlà. Wọ́n ní àlákàlà tí n bá ti sùn báyìí, bí kí n máa rí mọ́ lé mi, bí kéèyàn ó rí pé ìṣẹ̀lẹ̀ burúkú kan ṣẹlẹ̀ kíní kan. Ní tó ń pẹ́ lálàkàlà kì í ṣe àkàlà o. Àánú kan ní ń sọ̀rọ̀ lórí ayé rẹ̀. Ọlọ́run wá fi ń hàn ní tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ sí ọ lójú ayé lọ́lọ́run òjò ṣẹlẹ̀. Torí pé bóyá àánú ìyá rẹ ni o, bàbá rẹ ni, àbá àánú kan tí wọ́n gan ń ṣe tó kà kún onírè kìíní yẹn, Ọlọ́run wá ń fi ń hàn bọ́ọ̀tà ṣe fẹ́ kó rí fún ọ. Kò wá ní rí bẹ́ẹ̀ tí ẹni kó wá máa dúpẹ́, kó wá máa gbàdúrà pọ̀ Ọlọ́run, ohun tí mò ń ṣe tí ò jálà bí ó ṣẹlẹ̀ mi, jẹ́ kí èrò ọ̀tá àti bí ègún ilé wa ṣe fẹ́ kó rí fún mi tí òjò wá sí ìmúṣẹ. Ọmọdé ń sọnù o, má Jésù ó gbàdánù lọ́wọ́ mi, má jẹ́ kí ọ̀tá ó gbàdánù lọ́wọ́ mi, má jẹ́ ń kọ̀yìn sí ohun tí mò ń ṣe tí mo fi ń wù Ọlọ́run. Ìtẹ́ ọ̀pọ̀ ń pè lálàkàlà nìyẹn. Wàá mọ̀ rí pé bó ṣe ń lálàkàlà yẹn tó kò ní wá sí ìmúṣẹ, ká ṣe wàá mọ̀ gòkè sí, torí pé o ní nǹkan kan tó ń ṣe tó fi ń wù Ọlọ́run ni. Èyí tó wá ń ṣe tó fi ń wù Ọlọ́run, Ọlọ́run ò ní jí ó bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́. Ẹ bá mi share fídíò yìí kó dé Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi. Mo gbàdúrà ẹ̀yin olólùfẹ́ Agbára Ọ̀run jákèjádò àgbáyé lórúkọ Olúwa. Irọ́ tí ó jọ ni tí ayé ó pa mọ́ ni lórúkọ Jésù ò ní pa mímì àti ẹ. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí a ò ní lè dìfẹ́ǹdì ẹ̀, tó jẹ́ pé yóò sọ wá sínú àhámọ́ àbí sí àfẹ́, lórúkọ Olúwa, Ọlọ́run ò ní fààyè gbà o. Àánú ò ní jẹ́mi àti ó bọ́ wá. Gbogbo ẹni ṣọwárí èyí èrìn kò rí ó mọ́ mi kò sí ó mọ̀ ṣe tán, ṣùgbọ́n àánú yóò mọ̀ dáàbò bo èmi àti ọmọ rẹ àbí ayọ̀ rẹ ní ọgbà ẹ̀wọ̀n pẹ̀lú àṣẹ ọ̀run. Ọlọ́run ìbílẹ̀ tó tú Oríyọmí Hamzat sílẹ̀ láìpẹ́, èmi àti yín a ó jọ yọ̀ lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti Queen Naomi. Gbogbo ìdílé tí ọ̀rọ̀ sì kàn, ó tù yín lọ́kàn pẹ̀lú àṣẹ ọ̀run. A ó tún máa pàdé. Ẹ lè subscribe sí channel yẹn, ẹ follow rẹ̀, then ẹ tẹ notification so that tí n bá ti mo ti bẹ̀rẹ̀ program padà láìpẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ní àwọn ọ̀rọ̀ ìyànjú gẹ́gẹ́ bí Olúwa ti fi rán mi. Tó bá fẹ́ mọ ṣalábàápàdé program mi, tó bá ti subscribe sí channel, YouTube channel Agbára Ọ̀run TV, tẹ̀tẹ̀ notification bell, all notification bell, so that tí n bá ti ń bọ́ sórí program, á láǹfààní láti máa bá mi pàdé, torí pé òtítọ́ ọ̀rọ̀ korò. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn tó ṣèkà á rí yín o, ẹ̀yin náà máa retí ẹ̀san látọ̀dọ̀ Ọlọ́run, pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ torí pé Agbára Ọ̀run sòótọ́ ọ̀rọ̀, tẹ́ ẹ rò pé ẹ fẹ́ tì mí wó àbí ẹ fẹ́ bì mí ṣubú, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìṣẹ̀dá tí ò fi mí sílẹ̀, tí ò fi yín, tí ò fi mí lé yín lọ́wọ́, tí ò jẹ́ kẹ́ ẹ rí mi ṣẹlẹ́yà. Bí Ọlọ́run ti ń bẹ láàyè, gbogbo ẹ̀yin tẹ́ wá fẹ́ràn mi dénúdénú, tẹ́ ẹ nífẹ̀ẹ́ Agbára Ọ̀run, ipá ọ̀tá ò ní ká yín o, ìmọ̀ ọ̀tá kò ní ṣẹlẹ̀ yín lórí, ọwọ́ ọ̀tá Kò ní borí yín pẹ̀lú àṣẹ ọ̀run. Ẹ ṣé, mo dúpẹ́. I still remain your prophet, Pastor Prophet EO Agbára Ọ̀run. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, voice note ni ẹ ti lọ bá mi sọ̀rọ̀ o. Ẹ má pè mí ní direct call, mo fi Ọlọ́run bẹ̀ yín. Voice note ní kẹ́ ẹ ṣe, ẹ máa la yín. Àbẹ́ fẹ́ gbọ́ káńsẹ́lì, ẹ fẹ́ béèrè ìtọ́ni, nǹkan kan ń rò ọ́ nínú, o ní ìdí ìmọ̀ràn lé lórí, jẹ́ ká jọ sọ̀rọ̀, Ọlọ́run á jẹ́rìí rẹ̀. The program Agbára Ọ̀run bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú láti òní lọ pẹ̀lú àṣẹ ọ̀run. Tí n bá ráàyè nírọ̀lẹ́, yín tí bá ń ṣẹlẹ̀ tólúwa bá ní dá sí i, á dá sí i, torí pé Ọlọ́run ò fún wa ní ọgbọ́n àti ìmọ̀ ká pa mọ́, ká bò mọ́lẹ̀, bí kò ṣe pé ká fi sọ̀rọ̀ jáde, ká ẹ̀ ńlá èèyàn lórúkọ Olúwa. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ògo ni fún Ọlọ́run. Nọ́mbà tó fi lè bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí lórí WhatsApp nọ́mbà tó fi lè send message pé fún ìtumọ̀ àlá àti ìtọ́ni, kí ni ọ̀nà àbáyọ fún ìtumọ̀ àlá mi? Má kánjú o, Ọlọ́run á ṣẹlẹ́rìí láàrin wa. Ògo ni fún Ọlọ́run. Nọ́mbà yẹn náà ni +234 8108121088. Á dára fún ọ, ó dàbọ̀, ó dìgbà kan náà. Mo kí gbogbo ẹ̀yin followers Agbára Ọ̀run, ẹ ò ní jẹ̀bàjẹ́, ìròyìn ayọ̀lẹ́ ò mọ̀ gbà o, ọ̀tá ò ní mú yín, aláìbí ò lè yín lórí. Ohun tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ fi ń wo Ọlọ́run, ọ̀tá ò ní gbà lọ́wọ́ yín. Ohun tẹ́ ẹ wá ń ṣe tẹ́ fi ń dára lójú aráyé, ayé ò ní kọ̀dí àìmọ̀ ṣe sí yín. Bí Olúwa ti ń bẹ láàyè, àtẹ̀mí àti ẹ, a ó fi ayọ̀ la ọdún ìjà. Tó o bá gbé ọ̀rọ̀ kan yìí lọ lásán, tẹ àmì kó o sì máa bá mi tẹ láìkì tó bá bá fídíò yìí pàdé. Dára fún ọ. Àjọ máa congrats Oríyọmí Hamzat ni lágbára lọ́wọ́ Ọlọ́run. Ayọ̀ ní tèmi àti ẹ, ó dìgbà kan náà.